Hallelujah. Lójoojúmọ́ lèèyàn ń sùn tí èèyàn ń jí. Tí wọ́n bá ti jáde síta báyìí, èèyàn á rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Kò sọ́jọ́ téèyàn dé títì téèyàn ò réèyàn. Wọ́n ń sùn, wọ́n ń jí. Ṣùgbọ́n kò sáǹfààní nínú ayé tí wọ́n bá kíyàn kú oríire. Kò sáǹfààní nínú ayé tí èèyàn ò bá gbọ́ròyìn ayọ̀. Kò sí àǹfààní nínú ayé yìí tí èèyàn náà ò bá tiẹ̀ ní testimony tí èèyàn lè mú, tí èèyàn lè fi sọ. Ẹni tó ti lọ iléèwé rí, ẹni tó ti ṣiṣẹ́ níbì kan rí. Nǹkan tó máa jẹ́ kẹ́ ẹ rántí àwọn ènìyàn tí ẹ jọ ṣiṣẹ́ pọ̀ ni àwọn oríire àti ayọ̀ tó ti dé bá wọn. Tàbá àwọn nǹkan tó dé bá wọn ní òdì kejì bí ìbànújẹ́. Ẹlòmíín wà níbi tó jẹ́ pé láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, wọ́n kàn ń kẹ́dùn ẹni, wọ́n kàn ń kẹ́gàn ẹni, wọ́n kàn ń sọ pé pẹ̀lẹ́, kú rọ́jú, kú rọ́rí. Wọ́n ṣà ń kí. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń kí wọn kú oríire. Wọ́n ṣe ń rẹ́rìn-ín sí wọn, làwọn èèyàn náà ń rẹ́rìn-ín sí wọn. Ẹ sọ̀rọ̀ mà. Ọlọ́run pa mí lẹ́rìn. Gbogbo ẹni tó gbọ́. Kọ́dún yìí tó parí, wọ́n bá ọ rẹ́rìn ayọ̀. Wọ́n ọ̀rọ̀ díẹ̀ tá a fẹ́ sọ lénìí, mo fẹ́ ká sọ lórí ìròyìn ayọ̀. Good news. Good news. Good news is coming to the house of someone here today in the name of Jesus. The book of Luke chapter 2, verse 9 and 10. If you have someone to read, please read for us. Yes. Áńgẹ́lì Olúwa yọ sí wọn. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n. Áńgẹ́lì náà sì wí pé, má bẹ̀rù, ṣáwo. Mo mú ìyìn rere ayọ̀ ńlá fún yín wá. Èmi náà mú ìyìn rere ayọ̀ ńlá fún yín wá lówùúrọ̀ yìí lórúkọ Jésù, ìyìn rere ayọ̀ yóò bá yín kalẹ̀. Good news. Díẹ̀ tó kù tọ́dún yìí máa fi parí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa máa káyà sókè. Bọ́dẹ̀ ṣe sọ ní ẹsẹ̀ kẹwàá yẹn, wọ́n ní pé má bẹ̀rù, mo mú ìyìn rere ayọ̀ wá fún yín. Ìyìn rere ayọ̀ ló mú wá fún yín. Èmi náà dẹ̀ mú ìyìn rere ayọ̀ wá fún yín láti orí ìtẹ́ Ọlọ́run Olódùmarè. Mo dẹ̀ ń sọ fún yín pé kẹ́ ẹ má bẹ̀rù nítorí pé ìyìn rere ayọ̀ ń bọ̀. Díẹ̀ tó kù tọ́dún parí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa máa káyà sókè pé sọmọ yẹn dẹ̀ máa dé láyọ̀ ṣá, ọmọ tó lọ Kútọ́nù yẹn tó dẹ̀ lè dé ṣá, bàbá tó ti lọ yẹn ṣá lè rí ṣá, gbèsè tá a ti jẹ yẹn ṣá lè rí san ṣá, àjọ tá a fẹ́ dá yẹn ṣá máa rí dá ṣá, ṣé mọ́tò ò ní gbá wọn, ṣé nǹkan kan ò ní ṣẹlẹ̀, ṣá máa lọ láyọ̀, ṣá dẹ̀ máa bọ̀ láyọ̀. Mo fẹ́ sọ fẹ́ lówùrọ̀ yìí pé má bẹ̀rù torí ìhìnrere ayọ̀ ni mo mú tọ̀ wá. It's the season of good news. It's the season of Christmas. It's the season of giving. It's the season where we accept the good news that the Lord Almighty has sent to his own. Wọ́n lè má ti kí wa kú oríire láti January títí December, kò matter. Because he who laugh last, laugh best. Someone even said last long, laugh longer. So kò matter pé o ti rẹ́rìn láti January December. What matter most is that you are ending 2021 with laughter. Wọ́n lè ti máa gàn ẹ́, ó ti lè ṣe business ẹ ti lè má bọ́ sí i. Ó ti gbìyànjú ẹ̀ títí, ó ti submit proposal, ó ti ṣe gbogbo ilé, ó ti ṣe gbogbo ẹ̀. Ìjákulẹ̀ ló bá pàdé ní January, ní February. That does not matter. That does not matter. Who cares? What matter most is that we have few days to the end of this year, and the rest of this year, which has few days to go, is going to bring you testimony. Kí ló máa ń ṣẹlẹ̀ téèyàn kì í fi ń rí ìròyìn ayọ̀? Kí ló máa ń ṣẹlẹ̀ téèyàn máa fi ń rí àgbákò ìròyìn ìbànújẹ́? Kí ló máa ń ṣẹlẹ̀ tó fi ń jẹ́ pé ìrírí ayọ̀ lè má wọnú ayé yẹn, wọ́n lè má kíyàn kú oríire? Oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Nǹkan àkọ́kọ́ ni ẹ̀ṣẹ̀. Ẹlòmíín bá ṣẹ̀, Ọlọ́run lè gbìyànjú àti sọ pé àkókò ìgbà náà ló fẹ́ kó kẹsàn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Á dẹ̀ di pé ó rí ìbànújẹ́ ní gbogbo gbà. Bí wọ́n bá tọwọ́ bọ̀ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, ó lè bẹ̀rẹ̀ sí ní rí ìbànújẹ́ fún oṣù tó pọ̀, fún ọdún tó pọ̀, fún ìgbà tó pọ̀, kó dẹ̀ má rọ́nà àbáyọ. Ọ̀nà kejì tó lágbára ni pé Ọlọ́run gan fúnra rẹ̀ lè máa dán yàn wò. Gẹ́gẹ́ bá a ṣe rí kanú ìwé Jóòbù wípé Jóòbù ò ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kan mọ̀ọ́mọ̀ fààyè sílẹ̀ fún Sátánì láti dán wò ni. So Ọlọ́run lè máa dán yàn wò nígbà míì. Láti January dìsín, Ọlọ́run lè mọ̀ọ́mọ̀ máa dán yàn wò kó dàbí àdánwò. So tó bá ti rí ìròyìn ayọ̀ láti January títí dìsín, tó dẹ̀ mọ̀ pé ò ṣẹ̀, tó ti wo rẹ̀ wò, tó rò lọ́kàn ara ẹ̀ pé ò ṣẹ̀, ó lè kú jẹ́ bí àdánwò látọ̀dọ̀ Ọlọ́run. Ọ̀nà kẹta ni tó máa ń fa tí ìbànújẹ́ fi máa ń wà nínú ayé èèyàn, tàbí tó máa ń fa tí èèyàn lè má fi rí ìròyìn ayọ̀. Ọ̀nà kẹta yẹn ni pé Ọlọ́run lè fẹ́ fi gbé ògo rẹ̀ ga. Ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìròyìn ayọ̀ pẹ́ kó tó wọnú ayé èèyàn kí èèyàn bá lè rẹ́rìn-ín gbẹ̀yìn ayé ẹ̀.
Nínú ìgbà mẹ́ta tó wà nínú ayé ẹ̀dá, àárọ̀, ọ̀sán àti alẹ́, alẹ́ ló dáa kéèyàn láyọ̀ jù o. Kò sáǹfààní nínú kéèyàn láyọ̀ láàárọ̀ kéèyàn má láyọ̀ lálẹ́. Kò dẹ̀ sáǹfààní nínú kéèyàn láyọ̀ lọ́sàn-án kó dẹ̀ má láyọ̀ lálẹ́. Ṣùgbọ́n tó bá rí ìbànújẹ́ láàárọ̀ àtọ̀sán, tó bá láyọ̀ lálẹ́, ẹ wo òun ló ráyọ̀ jù. Nítorí pé á lọ nú sàárè, á lọ nú kòtò pẹ̀lú ayọ̀ ni. Pẹ̀lú ní dídùn dẹ̀ ló máa lọ pàdé olùgbàlà rẹ̀. Ṣùgbọ́n kí láǹfààní pé kéèyàn wá lo gbogbo ayé èèyàn láti bẹ̀rẹ̀ ayé, kó jẹ́ pé èèyàn ń lò pẹ̀lú ayọ̀, kó wá dìgbà tó yẹ kí èèyàn sìn, kọ́kọ́ èèyàn má sinmi? Sọ lọ́pọ̀lọpọ̀ gbàǹgbà mi, Ọlọ́run máa ń mọ̀ ọ́n mọ̀ jẹ́ kí ìròyìn ayọ̀ pẹ́ kó tó wọnú ayé èèyàn nítorí pé ó fẹ́ fi gbé ògo rẹ̀ ga ni. Yes.
Kì í ṣe nítorí tí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí àwọn òbí rẹ̀.
Wọ́n sọ Ọkùnrin tó ti fọ́jú fún ọdún tó pẹ́ láti ìgbà bí rẹ̀ wá. Wọ́n dẹ̀ ń wò ó, kí ló ṣẹlẹ̀? Jésù, ṣé kò yẹ kó ra padà ni? Ṣé kò yẹ káyé ẹ̀ dáa ni? Ṣẹ́ṣẹ̀ ló ṣẹ̀ ni? Àbá bí ẹ̀ṣẹ̀ àwọn òbí ẹ̀ ló fà á ni tó fi ń rìn káàkiri gẹ́gẹ́ bí afọ́jú? Wọ́n dẹ̀ sọ pé kì í ṣe pé nítorí pé ó dẹ́ṣẹ̀, pé ṣùgbọ́n
kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀.
Ògo Ọlọ́run hàn lára mi. Someone is here today. It's not because you have sinned that you are suffering. You are suffering or you perceive to be suffering because God just intentionally want to make you a laughter to all nations. He just want to make you a celebrity. Gbogbo èèyàn tẹ́ ẹ rí tẹ́ ń pè ní celebrity lé nìyẹn, go and find them out. They are not celebrated from birth. Most of the time, they have a time that they are prepared for their celebration, and later the people of the world celebrate them. So God is preparing you through all these sorrows you are passing through because He has a plan for you to be celebrated in the end of your life. So ó lè má ti bọ́ sí January, ó lè má bọ́ sí February, àwọn yòókù ti lè máa hit ẹ̀. Ó lè ti máa bọ́ sí fáwọn míì. Tó bá ti rẹ́rìn ní February, ó rẹ́rìn March, ìyẹn ò kàn mí. Wọ́n kí ẹ kú oríire ní April, ní May, ìyẹn ò kàn mí. Ó fi owó ẹ lá mi lójú ní August, ìyẹn ò kàn mí. Nǹkan tó matter jù ni pé díẹ̀ tó kù tí December máa parí, èmi náà gbọ́ròyìn ayọ̀. Tó matter nìyẹn. Nǹkan tó matter nìyẹn. That is what matter most. So if all those things now cause it for good news to be elongated, how can we now receive good news from God? Number one thing that can make us to receive good news, number one thing is that you need to forget your past. Kọ́kọ́ gbàgbé wọn àtijọ́. Many of us are still holding to our past, and that's why we are not being celebrated. Many of us are still thinking, mo ti ṣe mistake yẹn ní 2 years ago, 3 years ago, ṣé máa dẹ̀ borí ẹ̀ ṣá? Tó dẹ̀ ṣe é ṣe ṣá? Ṣọ́ dẹ̀ lè rántí mi ṣá? Please forget your past. It may be sorrowful, it may be bad, it may be terrible. Just forget about it. Because the past is gone. Tó o bá gbàgbé ẹ̀yìn, má rántí, má rántí wọn, má rántí wọn, àwọn nǹkan tó ti lọ, má rántí wọn, má rántí àwọn àtijọ́ mọ́, má rò wọ́n mọ́. Yes. I will do a new thing. So anyone who wants to anticipate for a new thing, who wants to anticipate for good news, there's a need for you to forget the past.
Ẹ̀yin kì yóò mọ̀ bí? Amen.
Gbàgbé nípa nǹkan tó ti wà lẹ́yìn. Gbàgbé nípa ẹ̀. What you know is that the past is gone. God intentionally give us two eyes in the front so that we'll not be able to look at the back. God doesn't want us to look to the front. And when you look into the front, you see goodness, you see good news, you see greatness. So one reason, one step, one thing that you need to do to make sure good news enter your house this month is that you need to forget your past. Number two, you need to believe. Láti gbàgbọ́. I don't need to know how he's going to do it, but what I know is that he's going to do it. That's what matter most. O lè bú mi, aṣọ ẹ̀ dẹ̀ wọ government house o. O lè bú mi, o dẹ̀ ga táwọn èèyàn tó ń lò ń bẹ́ o. O lè bú mi, o lè sọ pé mi kàwé táwọn èèyàn tó ń lẹ̀ ń fún ní nǹkan yẹn o. Ìwọ ló mọ story tó dẹ̀ jókòó tì. Ohun tó bá wù ẹ́ kó jókòó tì. Ṣùgbọ́n tí mo gbàgbọ́ ni pé when God is on the table, nobody can reject a proposal. When God is involved, nobody can reject it. That's what matter most, when God is involved. So the number two thing is that you need to believe. Just believe. Yes.
Ẹ ní ìgbàgbọ́ sí Ọlọ́run.
Kò ní ìgbàgbọ́ sọ́lọ́run. Pé díẹ̀ tó kù tọ́dún yìí ó parí. Because what you believe in is what is going to come back to you. Number three, and which is very, very important, is that you need to anticipate. Somebody say anticipate. You need to anticipate. O ní láti imagine kó ti ṣe é ṣe. O ní láti wòye ẹ̀ pé ó ń bọ̀. You need to anticipate the good news. Ìwọ tí o gbọ̀n wípé good news ń bọ̀, kò yẹ kó máa anticipate ìròyìn ìbànújẹ́. Kò yẹ kó máa anticipate. You don't anticipate bad news. Anticipate good news. When they give you a call, don't be afraid. Ah, wọ́n tún máa fún mi ní ìròyìn ìbànújẹ́. Rárá, ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. That's good news.
You'll be anticipating that someday is going to happen. You'll be imagining that one day is going to happen. Sórí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ ní rere yẹn, wọ́n lórí méjì. Àwọn tó ní mọ́tò tí wò ní mọ́tò, wọ́n lórí méjì. Àwọn tó nílé tí wò nílé yẹn, wọ́n lórí méjì. Àwọn ènìyàn tó ń gbàyàn síṣẹ́ tí wò lè gbàyàn síṣẹ́, wọ́n lórí méjì. Orí kan náà ní bó ṣe ní. Ẹsẹ̀ méjì tó ní náà làwọn náà ní. It is just times and opportunity that happen to them. So they are not different from you. So you need to anticipate. Èèyàn kan tó anticipate jù nínú Bíbélì lọ́n porúkọ rẹ̀ ní Abrahamu. Nígbà tí ire máa wọlé tọ̀ nílé ayé ẹ̀ wá, ó wà níbi igbó Mamre, ó dúró sẹ́nu ọ̀nà rẹ̀, lẹ́nu ọ̀nà ibi tó ń gbé, ó dẹ̀ gbójú sókè, ó dẹ̀ wò. Ìwé mímọ́ sọ pé gbà tó gbójú sókè, ó rí àwọn ọkùnrin mẹ́ta tí wọ́n ń bọ̀. So ìwọ náà gbójú sókè ní December yìí kó máa retí ayọ̀, gbójú sókè kó máa retí ìdùnnú lórí ọmọ, lórí gbogbo nǹkan tó ní. Ó wà nítòsí ní tàbí ó wà lókè rere, ó ṣí ṣọ́ọ̀bù síbì kan ni, gbójú sókè kó máa retí ẹ̀ ipò wọn á múròyìn ayọ̀ wá, pé wọ́n á múròyìn ìdùnnú wá. Má rò ó pé bóun ìbànújẹ́ ń bọ̀. Kò sí ìbànújẹ́, kò sí accident, kò sí kú, kò sí àìsàn, kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí gbèsè, kò sí ọ̀dá, kò sí ìdádúró. Ayọ̀, ìdùnnú, ìgbéga, ìtẹ̀síwájú. So anticipate good news. If they are saying it, they are saying it. Don't be distracted. If they are talking it, they are talking it. Àwọn náà ń sọ nǹkan tó kàn wọ́n, ohun tó kàn wọ́n náà ń sọ yẹn, ṣùgbọ́n tó kàn wá ní ìròyìn ayọ̀.
Ẹ jẹ́ ká dijú. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Torí tí òun jẹ́ Ọlọ́run, kò dẹ̀ sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Gba ọpẹ́ wa. Jésù ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ darapọ̀ mọ́ wa. It's a new Wednesday, day of mercy. I understand that the mercy of the Lord is refreshing on daily basis and is renewed from everlasting to everlasting. So I proclaim unto you, this is your day of liberty. And mercy will speak for you. Mercy, what you don't deserve, you don't merit, but it just will work under any consideration. There's no limitation. When there is mercy, when mercy speaks, there is no limitation. Therefore, everywhere, in all dimensions, from up and down, from front and back, from left and right, in all the six dimensions, mercy will speak for you. Wọ́n ń gbé èèyàn pa, àwọn èèyàn ń sọnù, wọ́n ń ṣe kòǹgẹ́ ibi, jẹ́jẹ́ wọn náà máa lọ, wọ́n á dẹ̀ rap rap wọn, èyí náà ń gbọ́. But eléyìí ni mo sọ, kìkì etí yín lẹ́ fi máa gbọ́, kìkì ojú yín lẹ́ fi máa rí social media. Ẹ ní ṣe kòǹgẹ́ ibi, èrè àdúrà ó máa sọ fún ẹ jẹ. I speak into your destiny. Salvation will be yours. I say salvation will be yours. Ní 2022, ẹ rògbòrò. Ìwo yín la máa gbéga bí ìwo àgbáàréré. Gbogbo ènìyàn ayé yóò dẹ̀ rí i pé Ọlọ́run gbọ́ tìyín. Bó ṣe máa rí nìyẹn o. Gbà mí gbọ́ kó hallelujah. Jẹ́ kó rinlẹ̀ jù bẹ́ẹ̀ lọ, hallelujah. Torí pé ìbànújẹ́ rẹ tán, hallelujah.
We do hope that you've been inspired by that message that you listened to. It's our wish that you click onto the subscribe button below to get updates. And as you do so, you're going to be blessed.